Sáprápá ó ti sá normal.
Oko òmùta ẹ̀pọ̀ òmùta pípín là ó pin. Ó pin. Wòlíì.
Sàámú.
Ibi lẹ wà.
Bó o ní mo wá wọ àwọn turkey ni mo wá fún ọ lóúnjẹ ni.
Turkey ńlá ó kẹta ókè.
Olùkọ́ ti dàgbà. Ògùn ayé wọn ti fara hàn, ó ti boost.
Èmi náà rí. Mo tiẹ̀ ti wá yín látàrọ̀, èmi ti lọ rọ́mìlẹ̀ bọ̀, mo tún lọ wọ ẹ̀kúlé, mo tún wájú ta, mo tún wọrí ẹsẹ̀, mo tún lọ sí ibi, mo tún lọ yàrá kẹta, mo yọ yàrá kejì náà. Ìgbà tí wọ́n sọ pé tèmi wá rí yín.
Kí ló ṣẹlẹ̀? Ah, ó kàn ń rojọ́ rojọ́ bẹ́ẹ̀ tó gba ayé ẹ̀ jábọ́.
Ẹyin bọ̀dà sọ́lọ́ náà sọ pé àwọn tó jẹ́bi lónìí pé kémi gbé ẹlẹ́rìn dòdò yìí fún yín.
Sóló sọjọ́ bí?
Ah, ó ti set. Wòlíì, ó ti set.
Sóló ṣe birthday?
Ó ti set.
Cake wa ń kọ́?
Ah, ìtàn kan fẹ́mi nù, èmi jẹ́ òpè bóyá tẹ́yìn bá lu lórí, tẹ́yìn bá lu nídìí, àwọn àjọ gbẹnu sí àjọ.
Ayé ṣe Sóló tún lówó ra cake àbí òbá tó ń ṣe cake?
Èmi ò tí ẹ̀ mọ̀ fún ọjà rẹ̀ nǹkan fẹ́ wọn tó ní kí n fún inú wọn tí fẹ́mi yẹn kankan.
Ara tá a sọ nù ẹyẹ ẹyẹ ẹ̀ríta kálẹ̀ ẹ̀ríta ní ìsẹ̀ bá mọ̀. Tá a bá ń sọ gba cake, tó bá fẹ́ ṣe cake tó jójú lówó, kó o sọ fún Sóló tó bá délé. Tó bá fẹ́ ṣe cake, Crystal Cookies.
Crystal Cookies.
Crystal Cookies ló ṣe cake. Tá a bá sọ gba cake, wọ́n ṣe cake, wọ́n ṣe catering service.
Ah, catering.
Catering service. Cake oríṣiríṣi tẹ́ bá fẹ́ wò ó, cake wọn oríṣiríṣi ló wà.
Ẹhẹ́, ó ti yé
Price ẹ̀ gan kò wọ́n jù. Àdírẹ́sì ibi tí wọ́n wà, wọ́n wà ní Afọbajẹ Graphics Art and Design ní Ọ̀fà, Kwara State, ní Ìjàgbó.
Afọbajẹ.
Graphics Art and Design wọ́n wà ní Ọ̀fà, ní Ìjàgbó.
Ó ti yé mi, ó ti yé mi.
Sọ fún Sóló, cake wọn gbó o tún wà fún ọgbẹ́ náà jìnnà bí kò síbi tó wà, wọ́n á tún ṣe deliver fún ọ.
Ah, ó tún gbé wá.
Wọ́n á gbé wá, kò síbi kíbi tó wà. Nítorí tó wá burú jù, wọ́n ń ṣe surprise. Wọ́n tó wá fẹ́ ṣe bẹ́ẹ̀, tó fẹ́ surprise fún yẹn, wọ́n á ṣe surprise fún ẹ.
Ah.
Catering gbogbo ẹ̀ ló ń ṣe.
Ẹ dákun o, wòlíì, tí ẹ bá sọ pé ok, inú ti àbẹ́ mi tán, ẹ bá mi ṣe cake tó ga tó mi báyìí, wọ́n ṣe.
Kò sí nǹkan tán lè ṣe. Kó jẹ́ cake tó ká tó lè wọ́n á ṣe.
Ayé mi o, wọ́n ṣe.
A kò sí àrà tí wọ́n lè fi cake dà ní Crystal Cookies. Kò sí àrà tí wọ́n lè fi cake dà.
Crystal Cookies màá máa lọ ní ìsìn.
Kò sí wàhálà. Mo wá lọ.
Èmi ti lọ sí kíní tẹ̀sán fún mi nínà.
Ó ń lọ sọ́fà.
Èmi lọ sọ́fà.
Ní Crystal Cookies. Ó dà mọ̀. Bá mi lọ sọ fún gbàgbé ládùúgbò wípé tá bá fẹ́ ṣe cake tó wà òkè tó mójú lówó, cake èwo ní ká jẹ cake àmọ́ tutọ́, èwo ní ká jẹ cake àmọ́ wá tọ́mùtọ́mù kiri, Crystal Cookies tó wà lọ́fà, àwọn náà ṣe. Wo fóònù nọ́mbà wọn ló kọjá lórí afẹ́fẹ́ yẹn, tó bá ti débẹ̀ kó bá mi kí wọn.
Wòlíì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ tètè lọ gbé Uber, nítorí tí bá ní kí n gbé ọ̀kadà tàbí márúwá, ó lè tètè pẹ́ mi. Ẹ jẹ́ kí n gbé Uber lọ sí Ọ̀fà. Uber.
Ah! Ògo jábọ́ ìyẹn ló sì bí wọ̀ ẹ́ báyìí. Àwa wí tán, gbogbo ẹni tẹ́ bá rógbòlò tó gba ayé yìí jábọ́, gbogbo ayé tó gba ayé ti pin ẹ̀kàn ẹ̀bọ bí ọmọ ọlọ́jọ́ bí yóò dáa fún ọ.